Lẹ́ẹ̀kan sí, Sunday lè ní o, ọjọ́ ọdún, as bí ìlú ìṣe jẹ́ Christian country, àwọn Muslim náà wà tó ń celebrate ọdún. Ní tí mo fẹ́ kọrí ni tí wo a ṣe wà ní London Borough of Barnet. Tó bá wo building tó ń wọ́n wájú yìí, church ni. Lẹ́gbẹ̀ẹ́ church, ó ní ilé fún àwọn mẹ̀kúnnù, ó ní the basic things of life. Ṣe rí pé church nínú ẹ̀gbẹ́ títì church yẹn, ilé náà wà níbẹ̀. Ṣe rí pé church ni? Láti 1879 ni wọ́n ti dá church yìí sílẹ̀, ìyẹn Finchley Methodist Church. Wọ́n ti parí service, wọ́n ti tilẹ̀kùn, olúkálukú ti lọ. Lẹ́gbẹ̀ẹ́, ilé fún mẹ̀kúnnù wà lẹ́gbẹ̀ẹ́ títì wà, park wà, gbogbo ohun tó jẹ́ kí church náà fi máa sọ pé yes, àdúgbò kan táwọn wà, àdúgbò tó wà peaceful, tó wà nǹkan conducive fáwọn aráàlú.